Olúyinká Tẹnitẹni tún ti dé. Àwòkọ́ dé olóhùn àárò ẹlúlú fàjò ẹyẹ ire. Lékeleke lékeleke tí mẹ́fun rẹ̀ tàjòdè o, adé orí ọ̀kìn kò jọ tẹyẹkẹyẹ. Obìnrin, gbogbo obìnrin tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ o, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Dákun tètè bá mi fọwọ́ dórí rẹ̀ mú, máa wí pé orí mi máma jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Ẹ̀dá mi máma jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Orí mi o máma jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Ẹ̀dá mi má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Bókó bá wọnú òbù tán, ìtalẹ̀pọ̀n ń gbé. Bókó bá sunú òbò, ẹ̀pọ̀n á sùn ta. Orí mi má jalè ó pọkọ mọ́ mi lọ́wọ́. Orí mi o má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi má má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Orí mi o má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi má má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Bókó bá wọnú òbò tán, ìtalẹ̀pọ̀n ń gbé. Bókó bá sunú òbò, ẹ̀pọ̀n á sùn ta. Orí mi má jobìnrin àjòjì ó gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Obìnrin, obìnrin, obìnrin láyé o. Obìnrin ò gbọ́mọ ọlẹ̀ gbọ́kọ pọ̀, òrẹ́mọ tẹ́ fọ́kọ lọ́mú. Bí gúnyángúnyán akọ bá ń gúnyán, bí ò bá fi tábó ṣe, ìyàn wọn a máa di kókó. Bí rokaroka akọ ń roka, bí ò fi tábó ṣe, ọkà wọn a máa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Akọ a máa lágbára pẹ̀lú ọgbọ́n, àmọ́ obìnrin a máa léte, eléte kì í ṣẹgbẹ́ ọlọ́gbọ́n rárá. Obìnrin la múlùdùn, obìnrin la táyé ṣe, àtẹ̀jẹ̀ ṣe, amúnútutù, alábẹ́ àìsásí, abọ́múrọ̀gbọ́dọ̀ rígbìdì láyà. Obìnrin lọ́lọ́gba àjàrà eléso tó dùn, alóhun tó dùn lọ́mú. Bọ́mọdé bá ròyìn àṣàkàrànù, ohun obìnrin fi ṣàbẹ́ kò sóhun ọdún tó. Àmọ́ bẹ́yìn adìyẹ bá dòbú, ó ti relé, ó ti dákàntì, kò dá mọ́ rárá. Gbogbo obìnrin tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, dákun bá mi tètè fọwọ́ dojú òbò rẹ mú, máa wí pé òbò mi ò ní rélédè mi o, kò ní dòbu, kò ní dàkàntì, òbò mi ò ní wọ́ dẹ́mọ́rẹ́jì. Obìnrin lòpó tó gbámú dúró, àwọn náà lomi tí ò jẹ́ lé iṣẹ́ ó jóná. Bèbè dí obìnrin a máa gbélẹ̀kẹ̀ dúró, a tún máa pọnmọ yè. Obìnrin ládùn má dẹ́kẹ́ tí mo kó ṣírò. Àwọn ẹlẹ́rìn dòdòdò tákan ń tẹ̀kanlẹ̀ ní dòdòdò. Ikú ọkọ, ikú ọkọ ni mo ní ráwọn ẹ̀pọ̀n, gbogbo abo ayé a ò máa ní ríkú ọkọ. Obìnrin nìyá ọmọ, àwọn láya ọkọ, àwọn tún níyà wọn. Òrùkú tí ń dí tí ń dí, òrùkú tí ń dí tí ń dí tí ń bẹ lábẹ́ ààbò. Oko ní jẹ, oko ní jẹ, kì í jàgbàdo. Ẹ má po obìnrin láṣẹ́wó mọ́, ẹ má po obìnrin láṣẹ́wó mọ́ o, ẹ yé po obìnrin láṣẹ́wó mọ́. Ẹni po obìnrin láṣẹ́wó, ìyáláyà yín lẹ̀ ń bá wí. Obìnrin tí ó doko lè rọ́mọ gbẹjọ, ẹ má po obìnrin láṣẹ́wó mọ́. Mo ní ẹ má po obìnrin láṣẹ́wó, ẹ má po obìnrin láṣẹ́wó mọ́. Ọkọ má paya rẹ láṣẹ́wó, má po obìnrin láṣẹ́wó mọ́. Mo ní ẹ ní po obìnrin láṣẹ́wó, ìyáláyà rẹ ló ń bá wí. Obìnrin tí ó doko lè rọ́mọ gbẹjọ, ẹ má po obìnrin láṣẹ́wó mọ́. Mo ń lọ, Olúyinká Tẹnitẹni ń lọ, àgbè mi múra ó fẹ́ máa relé àárọ̀. Àlùkò mi múra òdìlé olósùn o, lékeleke mi múra ó ń relé ṣẹ́ṣẹ́ fún. Mo ń lọ, mo kí gbogbo obìnrin, mo kí gbogbo akọ, gbogbo ọkùnrin tó ń wò mí láyé lápátápátá. Ẹ ò máa ní ríkù Ọkọ, ẹ ò ní rí kú aya. Ó dàbọ̀.